Ìfẹ́ la dá mi sí, ọ̀pọ̀lọpọ̀ ló ti kú.
Ẹ káàárọ̀ sà.
Káàsán o.
Yes, sir.
Ah, ọmọ dáadáa.
Yes, sir.
Ibo ló wá ń lọ báyìí?
Mo fẹ́ sáré ra nǹkan sáré bẹ́ẹ̀ ni.
Ó dàbọ̀ o.
Láti ẹ̀yin lẹ fọṣọ.
Abó òrí báyìí mi mọ ọmọ bí táwọn ọmọ yìí gbà lọ.
Ẹ bá yín fọ sà.
Ó bá mi fọ̀.
Ẹ bá yín
Ah, ó ṣé o. Wá jókòó, ọmọ dáadáa. Mò ń bọ̀ o. Má bínú o, bá mi fọ tòun àbúrò ẹ̀yìn náà mọ́ o.
Láti aṣọ àgbàlagbà ló wà ní.
Mo mọ̀ ọ̀gbẹ́ni sáà bá mi fọ̀ ọ́ ṣe ah, ọmọ dáadáa.
Okay, sà.
Jẹ́ máa ka Bíbélì mi lọ jàre. Àpótí Olúwa wà.
Dáàdì, ọṣẹ ti tán o.
Ọṣẹ ṣe kí ni?
Ọṣẹ ti tán o.
Mi ò jẹ̀ wá ní jẹ́ńjì o. Má bínú o, ṣó níwàásù lọ́wọ́ ń bẹ̀ yẹn?
Dáàdì, mi ò ní wàásù.
Ó jẹ̀jọ́.
Wàásù ní bá fi jẹun ló wà lọ́rùn.
Ó jẹ̀jọ́.
Ó dá ń gbà ẹ jẹ́ fún yín.
Ó ṣe jàre.
Ẹ gbà sà.
Láti fi ṣe kí ni o?
Ẹ lè fi bá ránṣẹ́ wá ni.
Kí ló rọṣẹ wá?
Bẹ́ẹ̀ni.
Má bínú, iṣẹ́ wo ni wọ́n ń ṣe o?
Ah, ah. Ẹni bá yín fọṣọ, mo dẹ̀ bá yín fọ̀.
Èmi ní kó bá mi fọṣọ. Ìyẹn ló wá ní kó rán mi ṣẹ́ àbí?
Ẹ kò mí nìta. Ẹ bá bá mi ránṣẹ́.
O ò ní respect, ó bàjẹ́, ò ń ṣe ọmọ, ó yá máa lọ.
Ẹ jẹ́ kó fowó mi sápò Alágbára Ọlọ́run.
Ló ti ń lọ nìyẹn ni. Ó dá, má bínú.
Àdájọ́ ẹ jẹ́ máa lọ.
Ó jẹjọ́.